Ẹ káalẹ́, a kú ìsinmi òní. Ìkànnì Olórí Ẹwà Adé rèé, àkójọpọ̀ ìròyìn rèé fún talẹ́ òní látẹnu olólùfẹ́ yín Queen Tóyìn Zainab Adéníjì. Arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Táyé Àgbájé, eléyìí tí ìròyìn tàn wípé ó pa àwọn ọmọ àbúrò rẹ̀ méjì. Táyé Àgbájé ni wọ́n ní ó lọ sílé àbúrò rẹ̀ Ìdòwú Àgbájé, tó sì lọ́ọ́ kó àwọn ọmọ rẹ̀ méjèèjì, tó kó wọn lọ sínú igbó pẹ̀lú àdá lọ́wọ́, tó sì bẹ̀rẹ̀ sí í kún wọn bíi ẹran. Lẹ́yìn náà, nígbà tí Ìdòwú Àgbájé padà délé, ló béèrè lọ́wọ́ àwọn àràádúgbò pé òun máa ń wá àwọn ọmọ òun méjèèjì, òun ò rí wọn mọ́ nínú ilé. Káwọn ará àdúgbò tó sọ fún un pé ẹ̀gbọ́n rẹ̀ Táyé Àgbájé ti wá kó àwọn ọmọ rẹ̀ sórí ọ̀kadà, tó sì ti kó wọn gba ọ̀nà báyìí. Nígbà tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún Táyé Àgbájé lágọ̀ọ́ ọlọ́pàá, ẹ̀yin náà ẹ farabalẹ̀, ẹ jẹ́ a jọ gbọ́.
Àbí?
Testimony.
Ìyẹn ni 9, Testimony 9, àbí? Èkejì ńkọ́?
No, Promise ní 9.
Promise ni àkọ́bí.
Bẹ́ẹ̀.
Ìyẹn ni 9. Testimony, ìyẹn ni ìkejì, ìyẹn ni ọmọ ọdún 7. Àwọn méjì sì ló pa ẹ́. Oní bàbá wọn ò ṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ìyá wọn náà ò ṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni, ọ̀ṣẹ́ mi o.
Ṣé o fẹ́ fi wọ́n ṣe nǹkan kan ni?
Mi ò fi wọ́n ṣe kankan.
Àbó ní nǹkan tó fẹ́ torí?
Mi ò fi wọ́n ṣe nǹkan.
Nǹkan ọmọkùnrin wọn tó fa ń kọ́ wọn ló gé òkú wọn méjèèjì, bó ló kó o sí?
Officer, mi ì lè parọ́ fún yín. Mo fàgbọ́ kí ọ̀ lè tètè kú ni mo ò kó lọ.
Ok, ṣé okó wọn ẹ̀ ló kọ́kọ́ fá?
Pé ò fà ń sìn oníbí àjà ló lójú.
No, ó ní olú kọ́ lè tètè kú ni.
Ìjà lọ ló máa jẹ́ ń bẹ̀ ẹ wo èṣù
No, ní sùúrù. Ó ní ṣé o fa oko wọn kúrò?
Mo nǹkan tó yẹ pé mo kàn gé oko yẹn. Ìgbà tí ẹ̀yin àti officer débẹ̀ lánàá, mo fi àdàgbẹ́ bẹ̀ bóyá mo máa rí, mi ò rí, mi ò lórúkọ Ọlọ́run mi.
Ẹ rí àrí okó méjèèjì.
Mi ò ṣògùn owó, mi ò ní babaláwo kankan. Èṣù ló dá mi.
But Àwọn mélòó ni àbúrò ẹ̀? Àwọn mélòó ló bí? Báwọn méjì náà ni?
Ọmọ méjì náà ni.
Àwọn méjì ló ti pa yẹn ẹ́?
Bẹ́ẹ̀.
Kò dẹ̀ sí nǹkan tí àbúrò ẹ̀ ń ṣe fún ẹ?
Ah, kò ṣe kankan fún mi.
School, àwọn ọmọ yẹn lọ school, àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n lọ sí school.
Wọ́n lọ sí school. Ok, iná wọn wà ní holiday báyìí n tó fi ráàyè láti lọ kó wọn nìyẹn ẹ́?
Bẹ́ẹ̀ ni, èṣù ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ó ní pé ó sọ nǹkan lẹ́ẹ̀kan pé ó fa oko wọn kán lè tètè kú ni. Ṣé oko ló kọ́kọ́ fà ni, àbí ìgbà tó ṣá wọn pa tán ló tó wá yọ oko wọn?
Ìgbà tádà yẹn bá wọn, òun ni àdá yẹn gé oko pé mo
Ṣé o sọ àwọn méjì mọ́lẹ̀ ni àbí báwo?
Mo ń padà ṣá wọn ní ìwé pé bóyá mo sọ.
Ìgbà tó ń ṣá wọn yẹn, ṣá àwọn yẹn ò ké inú wọn kí wọn pariwo?
Wọ́n tó yẹ pé inú igbó níbẹ̀.
Wọ́n ké ẹ́?
Wọ́n pariwo bẹ́ẹ̀ ti gbà tí mo ti padà ṣá kìíní tí mo fẹ́ ṣe dá tí màá fi ṣá wọn bẹ́ẹ̀ mẹ́ta, wọn ò ké mọ́, èṣù ni. Ah.
Ìgbà tó bá ṣá wọn ní ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, wọn ò ké mọ́. Ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta níbi tí arákùnrin kan tó kọ rẹ̀ ń jẹ́ Táíwò. Táíwò, kí ló kókọ ẹ̀?
Bàbá Àgbájé.
Táíwò Àgbájé tó lọ kó àwọn ọmọ àbúrò ẹ̀ ní ilé, tó kó wọn lọ sínú igbó kan ní ọ̀nà Mile 6 ní ìlú Abẹ́òkúta ń bí, tí ó sì mú àwọn ọmọ yìí tó ṣá wọn yánnayànna títí títí tí tí ẹ̀mí fi bọ́ lára wọn, tó sì tún mú nǹkan ọmọkùnrin wọn méjèèjì, tó sì tún yọ, tó gé e tọ́. Ó pò ń rí mọ́lẹ̀ ni o, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú láti recover, láti wá nǹkan ọmọkùnrin àwọn méjèèjì, a ò rí i. Ó ń pé bóyá nǹkan ló jẹ́, bóyá kinní kan kan ló jẹ́ tọ́, bóyá tí àwọn agbófinró bá túbọ̀ mú un dáadáa, yóò jẹ́wọ́ ibi tó kó nǹkan ọmọkùnrin àwọn ọmọ méjèèjì, ibi tó kó o sí, torí nínú ọ̀rọ̀ ẹ̀, ó ń pé òun gé okó wọn méjèèjì tó kí wọ́n lè tètè kú ni. So ó sì tún sọ pé òun ti ṣá wọn pa tẹ́lẹ̀ already. Ìgbà tó òun ṣá wọn gan, àwọn méjì ń ké, ṣùgbọ́n ìgbà tí àdá bá wọn dáadáa, tó ń kú wọn wẹ́lẹ́wẹ́lẹ́, wọn ò lè ké mọ́. Kí ló fẹ́ kí ìjọba ṣe fún yàtọ̀ gbogbo ọmọ Nàìjíríà? Kí nìkan tó fẹ́ lọ́tọ̀ gbogbo Nàìjíríà?
Ohun tí táàbùrù bá sọ pé kàn ṣe fún mi.
Ẹ́?
Táàbùrù bá.
Àbúrò ẹ̀kọ́, kí ló fẹ́ látọ̀dọ̀ ìjọba?
Ah, látọ̀dọ̀ ìjọba yẹn.
Kí ló fẹ́?
Mi lè sọ pé nǹkan báyìí ní ìjọba ṣe fún mi.
Ẹ́?
Mi lè sọ pé nǹkan báyìí ní kí ìjọba ṣe fún mi. Ohun tí family bá ti ní kí ìjọba ṣe.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Family lè sọ fún ìjọba.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Táíwò Àgbájé.
Táíwò Àgbájé. Kí lorúkọ ọmọ ẹ?
Dára sí mi.
Dára sí mi, ọmọdé mélòó?
Ọmọ ọdún 8 ni.
Èkejì ńkọ́?
Démiládé.
Ọmọ ọdún 5 náà ni.
Èwo làgbà? Kí ló kọ àgbà nú wọn?
Dámiláre.
Dámiláre yẹn ọmọ ọdún mélòó?
12.
Ọmọ ọdún 12.
Láti ọmọ mẹ́ta ni wọ́n kọ́ ti bí.
Kí ló tó mú àwọn ọmọ tiẹ̀ yẹn ìgbà tí èṣù yẹn dé? Kí ló tó mú àwọn ọmọ tiẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn kó wọn kó lọ pa wọ́n sínú oko?
Ẹ wò.
Ẹ́?
Èṣù ni nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, èṣù ló yá mi lò.
Kò ní jù báyìí lọ fún àkójọpọ̀ ìròyìn fún talẹ́ òní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Adé TV. Ẹ̀yin náà ẹ máa bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti ń láǹfààní láti máa wò, ẹ máa subscribe sórí ẹ̀. Tẹ́ bá ti ń subscribe sórí ẹ̀ tán, ẹ máa rí àmì aago kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa wá dí option mẹ́ta kan bẹ̀, èyí tó jẹ́ option all yẹn ni kẹ́ tẹ̀ ẹ́ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ máa láǹfààní láti máa rí i wò. Ẹ̀yin náà bá mi share ẹ̀, ẹ like ẹ̀, ẹ comment. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tiwa o. Ẹ ṣeun, ó dàárọ̀.